Jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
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 Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, Tóbi, Ọlọ́run bàbá àgbà.
Bíríbírí tọ̀ mí o. Orí bíríbírí tọ̀ mí o. Orí bíríbírí tọ̀ mí o. Àánú Olúwa yìí tọ̀ mí o.
Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀lọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀lọ̀. Àwọn ọmọ wa kì yóò zànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ wọn ké Hòsánà sórúkọ rẹ̀.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah. Ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún èyí tí ń ṣe ọjọ́ Sátidé, èyí tí ń ṣe Sátidé àkọ́kọ́ nínú oṣù kẹta, èyí tí ó mú wa rí ní àti àlàáfíà, ìyẹn òpin ọ̀sẹ̀ nínú oṣù, òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Oore ọ̀fẹ́ rẹ ni, àánú rẹ ni, agbára rẹ ni, títóbi rẹ ni, wà láàyè rẹ, mímọ̀ ṣe wa kọ́, ọgbọ́n wa kọ́, kì í ṣe pé a pé, bí kò ṣe pé ìwọ dára sí wa lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. A kí ọ, a sọ pé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo lára, gba ọpẹ́ àti ìyìn. Bàbá, àwa náà tún ní gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti dé gẹ́gẹ́ bí ọmọ sí wa níwájú bàbá àti bàbá tí ó wá pàdé ọmọ rẹ̀, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, á dáwọ́lé wa, súre fún wa, bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú orin, nínú ọ̀rọ̀, nínú àdúrà rẹ àti nínú gbogbo ìbéèrè wa. Bàbá, súre fún wa, bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ kí gbogbo ògo yóò sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè títí la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Amen. So, ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó fún ẹnìkọ̀ọ̀kan wa lóore ọ̀fẹ́ láti lè yìn ín fún odidi ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. So, à ń tẹ̀síwájú nínú ìwé Mark orí 10, èyí tí a ti bá bọ̀ kó tó pé a wọnú ìyìn lọ. So Mark orí 10, ẹsẹ̀ 46 dé 52, òun là ṣì ń bá lọ. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò.
Bí ó sì ti jáde kúrò ní Jẹ́ríkò.
Pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Àti ọ̀pọ̀ àwọn ènìyàn.
Àti ọ̀pọ̀ àwọn ènìyàn.
Bátílómù afọ́jú.
Bátílómù afọ́jú.
Ọmọ Tíméù.
Ọmọ Tíméù.
Jókòó lẹ́bàá ọ̀nà.
Jókòó lẹ́bàá.
Ó ń ṣagbe.
Ó ń ṣagbe.
Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, Ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara.
Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì. Ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara.
Wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé
Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé Kí ó pa ẹnu rẹ̀ mọ́.
kí ó pa ẹnu rẹ̀ mọ́. Ṣùgbọ́n òun sì kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé,
Ṣùgbọ́n òun sì kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé,
ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí á pè wá.
Jésù dẹ́sẹ̀ dúró, Ó sì pàṣẹ pé kí á pè wá.
Wọ́n sì pe afọ́jú náà.
Wọ́n sì pe afọ́jú náà.
Wọ́n wí fún un pé, tújúká, dìde, ó ń pè ọ́.
Wọ́n wí fún un pé, Tújúká, dìde, ó ń pè ọ́.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
Ó sì dìde, ó sì tọ̀ Jésù wá.
Ó sì tọ̀ Jésù wá.
Jésù sì dáhùn, ó sì wí fún un pé,
Jésù sì dáhùn, ó sì wí fún un pé,
kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Afọ́jú náà sì wí fún un pé,
Afọ́jú náà sì wí fún un pé,
Rábónì, kí èmi kí ó lè ríran.
Rábónì, kí èmi kí ó lè ríran.
Jésù wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Jésù wí fún un pé, Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Lójú kan náà, ó sì ríran, ó sì ń tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.
Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn Ní ọ̀nà.
Amen.
Amen.
Tí bá ṣe a ti mẹ́ ẹnu bà bóyá tí ń pè irú ènìyàn tí Bátílómì jẹ́, ìlọ sí Jẹ́ríkò Jésù àti ìjáde kúrò ní Jẹ́ríkò rẹ̀, bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ó fẹ́ jáde kúrò ní Jẹ́ríkò. A ti mẹ́nu bà àwọn ẹ̀gbin àti àwọn àbùkù tí wọ́n mẹ́nu bà Jésù, a ti sọ fún wa wípé kí ni títí wa kọ́ ni láti mójútó gbogbo tí ń ṣe àwọn ẹ̀gbin, àwọn àbùkù, àwọn yẹ̀yẹ́, àwọn ẹ̀gàn táwọn èèyàn mọ̀ gan wa. Ìran tí àwa ní la gbọ́dọ̀ mójútó ní tiwa. Bó ni ìran wa yóò sì wá sí ìmúṣẹ, bó láti rí ògo lò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a tún ti mẹ́nu bà àwọn nǹkan mìíràn náà, nítorí sọ fún tá a sàmì ìtí ó sọ fún wa nípa wípé kí ni ká mọ̀, ká jẹ́ni tí ó ń kíyèsí, tí ó sì ní ìfura, àti pé ká jẹ́ni tí ó ń gbé ìgbésẹ̀ tó sì mú yangàn. Ìyẹn pé tí àwọn èèyàn mọ̀ kọ àkọsílẹ̀ rere nípa rẹ̀. Ìtorí pé Bátílómì nìkan kọ́ ni afọ́jú tó wà ní ẹnu bodè, ṣùgbọ́n a rí wípé òun nìkan ni a mẹ́nubà ní àárín yìí rẹ̀ pẹ̀lú bí àwọn afọ́jú àti àwọn aláàbọ̀ ara mìíràn náà tún ṣe wà níbẹ̀. Dábàá kan náà, tá a bá tún kíyèsí, tá a bá gbàgbé, a rí pé a mẹ́nubà wípé kí ni àwọn ènìyàn wà láti mọ kẹ́gẹ́ ènìyàn. Bátílómì ọmọ Tímù ni wọ́n pè é, kò sí afọ́jú nínú ìwé ọjọ́ ìbí rẹ̀, ṣùgbọ́n nítorí yẹ̀yẹ́ àti ẹ̀gàn, sọ àwọn èèyàn fi Bátílómì afọ́jú kàn. Sọ wọ́n lè sọ pé, ah, Bátílómì ọmọ lágbájá nígbà kan rí ó wà, ó fọ́jú, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ báyìí báyìí ló gbé tó fi ríran. Ṣùgbọ́n kí ni wọ́n ń pè Bátílómì afọ́jú? Yẹn pé wọ́n kẹ́gàn rẹ̀, wọ́n fi ohun tí ò dá pé Bátílómì afọ́jú, ìtó túmọ̀ sí wípé kí ni àwọn ènìyàn tá à ń pè lénìyàn bí wọ́n ṣe wà nìyẹn. Ìlàkọjá rẹ ni wọ́n mọ̀ fi pè ọ́, wọ́n mọ̀ fi kẹ́gàn rẹ, wọ́n mọ̀ fi yẹ̀yẹ́ rẹ, ẹlòmíì wọ́n mọ̀ fi wọ́n sọ di nǹkan. Ṣùgbọ́n títí ẹ kọ́ ni láti wo gbogbo nǹkan wọ̀nyí, bí kò sí pé títí ẹni láti mójútó ìran rere tí o ní àti títẹ̀síwájú nínú ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run. À ń tẹ̀síwájú nínú àwọn kókó tó wà nínú àwọn ẹ̀kọ́ yìí. Nígbà tí ó gbọ́ pé Jésù Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. A rí pé nípa ìfarabalẹ̀ rẹ̀, nípa kíkíyèsí ìrìn àjò rẹ̀, nípa bí mójútó ìran rẹ̀ ló fà tó fi jẹ́ wípé ó fi mọ̀ pé Jésù ọ̀nà ti Násárẹ́tì ló ń kọjá lọ. Ẹni tí ò ríran, mẹ́ bó ló sì mọ̀ pé Jésù Násárẹ́tì ló ń kọjá lọ, ẹ dìde. Ẹni tí ò ríran, bó ló sì mọ̀ pé Jésù Násárẹ́tì ló ń kọjá lọ? Ṣùgbọ́n a sọ fún wa nínú kó tó rí pé àwọn onú yẹn lọ wípé kí ni ọmọ, nítorí wípé kí ni òun fúnra rẹ̀ ó ní ìrètí nínú Ọlọ́run wípé lábẹ́ bó ti wù kó rí, ìjọ kan ń bọ̀ tí òun ó rí ìgbàlà, ìran rere òun yóò sì wá sí ìmúṣẹ, wípé ayé òun kò ní wà bákan náà mọ́ lọ títí. Gbogbo àti mẹ́nu bà eléyàn. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tó ń gbọ́ ìpè Jésù ní tán? A sọ wá wípé ó kígbe, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara, ó sì wípé, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Èmi àti ẹ lónìí, ìjà à ń ké pe Ọlọ́run nígbà tí ó wà nítòsí ọ̀dọ̀ wa? Bátílómì ké pè nígbà tí ó wà nítòsí ọ̀dọ̀ rẹ̀. Mo gbé eléyìí àti mẹ́nubà wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ké pe Ọlọ́run nígbà tọ́lọ́run wà nítòsí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wá Ọlọ́run nígbà tí wọn ò lè rí. Báwo ni wọ́n ṣe ń wá Ọlọ́run nígbà tí wọn ò lè rí?
Ìyẹn ni pé àkókò tó yẹ kí wọ́n pakàn pọ̀ sójú kan náà láti fi ké pẹ́ lọ, ọ̀tọ̀ nìkan tí wọ́n mójútó. Tí wọ́n bá wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, nínú àdúrà, nínú òsìn, nínú bẹ́ẹ̀ sí pé onírúurú ètò mìíràn tó yẹ pé Ọlọ́run farahàn, ẹjọ́ làwọn ọmọ rò, ẹlòmíì yóò mọ tẹ fóònù, ẹlòmíì ìgbà yóò mọ pè, ẹlòmíì ìgbà yóò mọ rántí àwọn ìtàn, ẹlòmíì eré ni. So títí tí áńgẹ́lì àti áńgẹ́lì tí Ọlọ́run rán láti dá aláàbí láti bùkún ló fi kọjá lọ, kò ní mọ̀. Nígbà tó bá kọjá lọ tán, ìgbà yẹn yóò máa ṣe kíni, yóò máa pariwo wípé Jésù gbà mí, Jésù ṣàánú fún mi, Jésù gbà mí. Ìgbà tó ń sùn, ìgbà tó ń rojọ́, ìgbà tó ń tẹ fóònù pẹpẹpẹ, ọ mọ̀ pé nígbà yẹn wàá ṣe kíni, wàá sọ fún Jésù gbà mí, Jésù ràn mí lọ́wọ́, Jésù bùkún mi. Àkókò tí wọ́n kọrin ọpẹ́ orí ìyìn láti fi gbọ́ Ọlọ́run ga, láti fi ṣí fèrèsé ọ̀run, láti fi múnú Ọlọ́run dùn, láti tú ìbùkún rẹ̀ sí ọ lórí, gbogbo ìgbà yẹn ọ̀ràn tí wípé kí ni ó yẹ kó ké pe Ọlọ́run wípé Jésù ṣàánú fún mi, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn ọ̀tọ̀ ní tó ń mójútó. Àwa tó àkókò jẹ́ gbé sọ, àwọn áńgẹ́lì náà ti kọjá lọ, Ọlọ́run ti pàṣẹ kí àwọn áńgẹ́lì kí wọ́n padà wọlé padà. Ìgbà ìlọ wá ṣẹ̀ṣẹ̀ múra kankankankankan, wọ́n á mọ̀ sọ pé sọ ò rí ìyanu, ó lè rí ìyanu, kì í ṣèpè. Tó bá rí ìyanu kùmọ̀, ìyanu ìfọ̀tí, ìyanu àbádà, ìyanu kùmọ̀ ló kù tí ọmọ rí. Nítorí pé kí ni àkókò tó yẹ kó rí ìyanu gbàǹkangbì, èyí tá à ń pè ní miracle, èyí tẹ́ pé àwọn èèyàn mọ̀ gbọ́ nípa rẹ̀, àwọn èèyàn mọ̀ rí tí wọ́n mọ̀ pariwo wípé a Olúwa ṣe ohun ńlá fún ẹni yìí, Olúwa ṣe ohun ńlá fún ẹni báyìí, Olúwa ṣe ohun ńlá fún mi. Àkókò yẹn ni wọ́n fi mójútó à ń tẹ fóònù, àbí à ń rojọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, àbí à ń sáré káàkiri, àbí à ń sùn nínú kínní. Bàtẹ́lómi òun ò ṣe léyìí, òun fi gbogbo gbà retí ìgbàlà rẹ̀. Ó ṣe kọ́ ẹ pé tí ń gbọ́ nípa Jésù Kristi ní Násárẹ́tì lájú tó ti pẹ́ wípé owó sàn ó ń gbà nílà. Ẹ má ṣe gbàgbé wípé kí ni àwọn èèyàn wà tí wọ́n mú Bàtílómì lọ síbi tó ti gbé ń sagbe, tí wọ́n ti padà wá mú, wọ́n tún kówó rẹ̀ gan pàápàá tí wọ́n tún bá kà á. Ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe gbogbo owó tí wọ́n bá tó bá pa ni wọ́n mọ̀ kó fún un. Ó ti ní iye tí wọ́n kó fún ẹ kó lára ògiri, ó ti ní iye tí wọ́n ṣe kí ni tí wọ́n kó fún un, ó sì ní iye táwọn gangan yọ sí àpò ara wọn. Àwọn tí wọ́n sì mú lọ nítorí ó ní kì í ṣe pé pẹ̀lú inú dídùn àti aráyá àbí torí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n fi mú lọ, bí kò ṣe pé torí pé kíni wọ́n ti mọ̀ pé tó bá lọ dandan ni yóò pawó wálé. Nínú tó bá sì pa nínú ẹ̀ náà ni wọ́n ti jẹ, wọ́n ti mu, àwọn ló sì yọ tí wọ́n yọ sí àpò nínú wọn. Kí ló fẹ́ ṣe kòkùn ní kíní. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo lẹ́yìn wọ́n mọ̀ wípé Jésù Kristi ní Násárẹ́tì wà tó ń wòsàn, wọ́n sì mọ ibi tó wà, wọ́n sì mọ bí wọ́n mọ gbúrò rẹ̀ wípé ó lọ, ó ti wà níbí báyìí, ó ti wà níbí báyìí. Ṣùgbọ́n kí ló dé tí wọn ò dípò tí wọ́n fi ń fi Bàtólómì sí afọ́jú sẹ́nu ọ̀nà láti mọ̀ sọ pé kí ló dé tí wọn ò fi mú lọ síbi tí Jésù wà láti pé kóun náà kó lè gba ìwòsàn. Èmi ń ṣe ẹ̀rọ mo ní bóyá àmọye ìgbà ní Jésù ní Bàtólómì afọ́jú yóò ti sọ fún ọ wípé ah, ẹ dákun kí wọ́n mú òun lọ síbi tí Jésù wà, wípé wọ́n gbòun gbúrò rẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn sọ fún wípé kókó rẹ̀ lásán kó jókòó jẹ báyìí, tó bá dọ̀la, tó bá dọ̀la, tó bá dọ̀la, tó bá dọ̀la, tí mo ní dá lóhùn. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn nínú ayé. Nígbà tó bá nídìí ìrànlọ́wọ́ tẹ́ pé a ti tọ́ ọ sọ́nà fún àti dìde, ó rí wípé kí ni wọ́n mọ̀ mú àtàmọ́ mátàmọ́. Àwọn kan mọ̀ sọ pé tó bá dọ̀la, tó bá dọ̀la, àpẹẹrẹ ó rí worú àwọn àkókò tí a sọ pé kí ni à ń wáyè fún ọ láti níbi títí ọ̀rọ̀ oríṣẹ́ pé wọn náà wo tí káwọn kan sọ ṣé àti dáhùn ni wàhálà ni. Ṣùgbọ́n nítorí àfẹ́ ṣe, nítorí pé mo ò ṣe tán, nítorí pé wọn ò ń wò wípé kí ni ta ni òun náà jẹ èèyàn, kí ni wọ́n ṣe, wọ́n sọ pé ok, àwọn ọmọ rò, àwọn ọmọ rò láti ẹjọ́ sọ fún mi, ṣé wọn ò tí rò tán? Ọdún kèló ni tí wọ́n sọ pé àwọn ń rò, ṣé wọ́n rò tán? Wọn ò rò tán. Bí ènìyàn ṣe wà nìyẹn. Àwọn ènìyàn ṣetán láti ràn yàn lọ́wọ́ láti débi gíga, ṣùgbọ́n wọ́n ṣetán láti jáyẹ̀ wá lẹ́yìn ìgbà tí yẹn bá débi gíga. Àwọn èèyàn ṣetán láti ràn wọ́n láti tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n ṣetán láti mọ múyàn dùn sójú kan náà àbí láti mọ múyàn fà sí ẹ̀yìn. Ìdí tó jẹ́ wípé ìwọ gangan gangan fúnra rẹ, o gbọ́dọ̀ fi gbogbo agbára, gbogbo àyà rẹ, gbogbo ọkàn rẹ gbẹ́kẹ̀lé Olúwa, kó o sì mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. So Bàtílómì afọ́jú lẹ́yìn ìgbà tí ó jàjàjàjàjà láti rí wípé kíni, wípé kóhùn orí olùgbàlà tí wọ́n ràn lọ́wọ́ láti rí, tó wá tó wá wádìí, tó gbọ́ ìró ẹsẹ̀, tó wá gbé kiri tí wọ́n tún ní Jésù ni, tó tún wá sọ pé ah, nígbà tí mo tẹ̀lé mọ́ òun lọ síbi tí Jésù wà o, ògo ni fúnra lókè ọ̀run pé Jésù wá síbi tí òun ṣe kíni o, òun wà. So fún ìdí èyí, àǹfààní ni kí òun kó pe Jésù. Ó wá kégbe olóhùn rárá wípé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ẹ̀gbọ́n táwọn èèyàn sọ, wọ́n ọ̀rọ̀ láti lọ síbi Jésù wà. Jésù tún wá sí ìrọ̀dọ̀ rẹ̀, ó wá mọ̀, Ó kígbe. Wọ́n mọ̀ sọ pé táwọn bá ti mọ̀ ní káwọn tí mọ̀ sọ fún pé Jésù ti Násárẹ́tì ní kọjá lọ. Ẹ gbọ́ èsì táwọn èèyàn sọ fún un: Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀ sì bá wí. Ẹ gbọ́, ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n bá wí, wọ́n bá wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́. Ẹ̀gbọ́n kan, wọ́n bá wí wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́. Ṣé wọ́n ràn lọ́wọ́ láti ké pe Jésù, àbí wọ́n bá bẹ̀bẹ̀ kí Jésù dáṣẹ̀ dúró láti wá dá lóhùn ni ló yẹ kí wọ́n ṣe ni, àbí kí wọ́n mọ̀ sọ pé kó pa ẹnu rẹ̀ mọ́? Wọn ò ṣetán láti ràn lọ́wọ́ láti mú kúrò nípò afọ́jú. Mo ò ṣetán láti ràn láti sọ pé sọ kójú òkàlẹ́ kọ́ mọ̀ wulẹ̀ mọ́ lọ sí ẹnubodè ọ̀nà mọ́ láti mọ ságbé mọ́, ṣùgbọ́n àwọn ọmọ fún ní gbogbo tí bá ń fẹ́. Òun gẹ́gẹ́ wá tó wá fẹ́ jàjà bọ́ fúnra rẹ̀, wọ́n tún ṣe kí ni? Wọ́n tún ní kó panu mọ́. Amen. Amen. Wọ́n ní kó ṣe kí ni? Kó panu mọ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn yóò ṣetán láti rẹ ẹnikẹ́ni nínú wa lọ́wọ́ lọ sókè ibi gíga. Má fọkàn sí wípé kí ni ẹnìkan bẹ tí ó ṣe kí ni tí mo gbó tí mo tó di tí mo mọ̀ tí mo lè gbójúlé. Bá ọ̀tán ra rẹ, Ọlọ́run nìkan ṣoṣo ló lè gbójúlé. Gbójúlé Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run, dára lé Ọlọ́run, má dára lé ènìyàn. Ènìyàn tí wọ́n ń fojú sí yẹn, wọn ò wá ìlọsíwájú ayé rẹ lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Tọ́ bá rí jẹ gan bí wọ́n nú, tọ́ bá rí mu bí wọ́n nú. Wo aṣọ tó ń wọ̀ tí wọ́n ń pè lékìsà yẹn, bó ṣe ń rí wọ́ yẹn ń bí wọn nínú. Ìjó títí wọn ní wípé kí ni kọ̀ mọ́ kọ́kọ́ mọ́ ìhòòhò káàkiri, kébi kọ́rùn rẹ kó gùn, kọ́ yẹ pé kìkì egun rẹ nìkan ni wọ́n mọ̀ sí kí ni ni wọ́n mọ̀ rí. Àdúrà ìrètí títí wọn nìyẹn lọ́dọ̀ títí wọn. Mo ò retí ìdàgbàsókè rẹ. Èyí tí ìjọba jẹ́ wípé kí ni lẹ́yìn Ọlọ́run, o ò gbọ́dọ̀ gbára lé ènìyàn kankan. Lẹ́yìn Ọlọ́run, o ò gbọ́dọ̀ wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́. So ẹ wo Bartimaeus, àwọn tí sọ fún mi pé kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí wọ́n mú un lọ síbi tí Jésù tí wọ́n ti ń gbé, tí ń wòsàn, tí ń gba iná wà, tí wọ́n kọ̀, tí wọ́n ní àwọn ọ̀rá yìí lónìí, àwọn ọ̀rá yìí lọ́la, tí wọ́n ń fò ní dọ́là, tí wọ́n sàn pìtàn lóríṣiríṣi. Táwọn bá ṣe gbá tán, táwọn bá ṣàwo tán, ẹlòmọ́ sọ pé tóun bá kun bàtà rẹ̀ tán, ẹlòmọ́ sọ pé tóun bá lọ́sọ̀ rẹ̀ tán. Ẹ sọ fún mi, láti bí ọdún mélòó sísìn, ṣé kò tí ì kun bàtà tán? Ṣé kò tí ì fọ bàtà? Ṣé kò tí ì wọṣọ rẹ̀? Ṣé kò tí ì lọ́sọ rẹ̀ tán? Ṣé aṣọ rẹ̀ tí ì gbẹ lórí okùn? Ọdún mélòó aṣọ fẹ́ fẹ́ gbẹ? Bàtà ẹyọ kan, ọdún mélòó fẹ́ fi kun bàtà yẹn? Ṣùgbọ́n wọn ò dá lóhùn. Ó rí wípé àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀ ni wọ́n fi sí. Tó bá gbẹ́kẹ̀lé ènìyàn, wà á pẹ́ lógun, wà á kú sínú ogun, wà á kú sínú wàhálà, wà á kú sínú ìyà, wà á kú sínú òṣì, wà á kú sínú ìṣẹ́. Ètò pé kí ni ènìyàn kan kò ṣetán láti pùsù rẹ àbí láti tì ọ́ lẹ́yìn láti débi gíga. Ọlọ́run nìkan ṣoṣo ló ṣetán láti ràn lọ́wọ́. Ìdí nìyí tá a fi tó tún tó títún fi padà lọ sínú ẹ̀kọ́ lè tí a kọ́ lákòókò kan tó sọ wípé kí ni má ṣe ẹ búrẹ́ tí pé má ṣe fira rẹ hàn ènìyàn, ṣùgbọ́n fi Ọlọ́run sílẹ̀ kó fi ọ́ hàn ènìyàn. Nítorí pé kí ni Ọlọ́run ló mọ àwọn wo ló yẹ kí wọ́n mọ̀ ọ́. Tẹ pé sọ tó bá ti connect yín mọ́ra yín, àwọn èèyàn ràn lọ́wọ́ lọ síbi kan. Nítorí pé Ọlọ́run ti yan àwọn kan láti ibi mímọ́ wá, ó ti yan àwọn kan láti Síónì wá, láti jẹ́ olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún ọ, àti olùgbórí rẹ sókè, àti aláàánú rẹ, àti olóore rẹ. So ìwọ ò lè dá wọn mọ̀, Ọlọ́run nìkan ni ó mọ̀ wọn. Èyí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé tó dára, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fògo fún Ọlọ́run. O sì gbọ́dọ̀ mọ ṣe gbogbo ní ìrẹ́pọ̀, ní ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. Ìyẹn sọ pé kí ni kọlọmọ kọ́ rẹ̀ àti ṣùgbọ́n o gbọ́dọ̀ fẹ́ràn gbogbo ènìyàn, fẹ́ràn gbogbo ènìyàn. Ìyẹn sọ pé kéèyàn mọ kọ́ rẹ̀ káàkiri, ìyẹn sọ pé kéèyàn mọ sojú, kéèyàn mọ tọ́jú lé káàkiri, kéèyàn sì máa ṣe kí ni kéèyàn mọ jókòó láàyè rẹ̀, kó má mọ tójú lé káàkiri. Ìyẹn sọ pé èèyàn fẹ́ràn ènìyàn, ṣùgbọ́n ohun tó nídìí ni wípé kí ni kò kíyèsí ara rẹ̀, má sì gbára lé ènìyàn, gbára lé Ọlọ́run. So ènìyàn tí wọ́n ń wò wípé, ah, bàbá mi leléyìí, màmá mi leléyìí, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọmọ mi leléyìí, ẹ̀ bẹ́ẹ̀ tí pé àǹtí mi leléyìí, o mo kò sí yóò ṣe àṣẹ mi, bàbá la mistake. Àwọn bàbá Bartimaeus, àwọn màmá Bartimaeus, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò Bartimaeus, wọ́n wà, wọ́n kọ̀ láti mú Bartimaeus afọ́jú lọ síbi tí yóò ti ṣe ibi tí Jésù wà. Wọ́n wà lára àwọn tí wọ́n sọ fún Bartimaeus pé pa ẹnu rẹ mọ́. Wọ́n wà lára tí wọ́n sọ fún Bartimaeus wípé jẹ́ ká gbọ́rọ̀ jàre, ariwo kí ló ń pa? Jésù, Jésù ṣàánú fún mi kọ́, Jésù, Jésù, Jésù lòmí kú mọ̀ lórí. Wọ́n wà lára wọn. So Ọlọ́run nìkan ṣoṣo ló ṣe kíni ló lè gbẹ́kẹ̀lé. Ètò ọwọ́ dàbí rẹ̀ lẹ́yìn tí lẹ́yìn eléyìí, á rí i pé eléyìí kò sú Bartimaeus láti tẹ̀síwájú mọ́ pariwo. Amen.
So ẹ jẹ́ ká dúró lórí ilé yìí náà. Tó bá dọ̀la mọ́, tó bá di Monday, nítorí pé ọ̀la Sunday, àìní àǹfààní àti lè lọ wọnú ẹ̀kọ́ lọ. Tó bá di Monday, á tẹ̀síwájú. Kí ni tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé kó panu mọ́? So àwọn èèyàn máa sọ fún ọ pé panu mọ́. Àwọn èèyàn máa sọ pé àwọn ò fà wálẹ̀ ní gbogbo ìgbà, ìwọ ló ní ṣe kí ni o, ló ní gbà. So kókó dáhùn sọ fún wa ni wípé tó bá dúró sí tènìyàn, ò níbi kankan lọ. Àwọn èèyàn tó yẹ tí wọ́n fojú sí wípé ènìyàn ni wọ́n, àwọn tí ó yẹ kí wọ́n kí ni, àwọn tí wọ́n fẹ́ràn rẹ nìyí, àwọn tí wọ́n ń tọ́jú rẹ nìyí, àwọn tí yẹ kí wọ́n lè wọ́ ọ̀nà kí yọ jẹ́ àwọn nìyẹn o. Ara àwọn tí wọ́n sọ fún Bàtíméù pé kó panu wọn mọ́, kó panu rẹ̀ mọ́. Wọn ò rán láti lọ bá bí, láti lọ síbi tí Jésù wà. Òun tún jàjà wípé kóun tún ṣe kí ni, kóun tún kí Jésù tó rí ìnáwó òun, kó sọ̀rọ̀ àṣẹ sún ayé tòun, káyé òun yí padà. Wọ́n tún sọ fún wípé kó ṣe kí ni o, kó panu rẹ̀ mọ́. Yẹn ni wípé ènìyàn kó máa wà lójú kan náà, àbí káyé rẹ̀ máa bàjẹ́ lójoojúmọ́ ní máa jẹ́ ìdùnnú títí wọn. Ṣùgbọ́n ìdùnnú títí wọn kì í sí ní wípé kí ni, kí ayé rẹ̀ kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Ìdùnnú wọn kì í sí nínú wípé kí ayé rẹ̀ kó máa tẹ̀síwájú fún rere. Ìdùnnú wọn kì í sí nínú wípé kí ni, kó máa lu àlùyọ, ṣùgbọ́n kó máa jìyà, káwọn èèyàn máa pariwo ẹ̀sìn lé ọ lórí ní gbogbo ìgbà. Yẹn pé kó máa jẹ gbèsè, káwọn èèyàn máa pariwo lé ọ lórí, kí wọ́n máa sọ̀rọ̀ rẹ láì dáa, kí wọ́n máa di bàjẹ́ káàkiri. Ìtàwọn èèyàn máa fẹ́ nìyẹn. Iná ni máa ń pa mí lẹ́rìn nígbà tí wọ́n bá rí àwọn kan tí wọ́n máa tẹ̀lé àwọn àṣà orí burúkú, wọ́n máa tì wọ́n sínú kòtò, àwọn náà sì máa ṣe kí ni, wọ́n sì lọ máa kó sí wọn, àwọn náà tún máa ti àwọn sínú kòtò. Mọ́ kọ́ bí Yorùbá náà lọ sọ wípé kí ni, tí wọ́n bá ń tàyàn kéèyàn mọ́ tanra rẹ̀, ẹlòmíì wọ́n mọ̀ tàn, òun náà sì mọ́ tanra rẹ̀. Wọ́n gbọ́ níwájú àlejò láti ń jẹ gbèsè, ẹ̀yìn rẹ̀ láti ń san. Àwọn tí wọ́n sọ pé níwájú àlejò láti ń jẹ gbèsè, ẹ̀yìn rẹ̀ láti ń san, olórí burúkú ara wọn, wọn ò ṣe táàjì kó ti wọ́n lọ. Nítorí pé wọ́n sì mọ̀ wípé kí ni, ò ní san, ò ní lè rí san. So wọ́n wá fẹ́, wọ́n á sọ pé kó lọ gbà níbi tẹ́ ẹ pé sọ, wọ́n ti mọ̀ fi ó sílẹ̀ yà. Wọ́n wá, àwọn kan náà wọ́n àtún wá wà lọ́la. Wọ́n pé olórí burúkú ara rẹ̀, nígbà tó mọ̀ pé ẹ bẹ́ẹ̀ ti pé o ò lè rówó san. Ṣé dandan ni kó ṣàlejò ni? Tó àwọn fi lọ yáwó ṣàlejò. Ṣé ẹ mọ yáwó ṣàlejò ni? Àwọn náà ni wọ́n sì tì ọ́ wípé kó lọ sí kí ni o, kó lọ jẹ gbèsè. Ènìyàn nìyẹn. Ìtàwọn èèyàn máa ń fẹ́ ni kí wọ́n fi ọ́ ṣẹlẹ́yà, kí wọ́n fi ọ́ ṣẹ̀sín. Tó bá ní owó lọ́wọ́ láti fi ṣe nǹkan gidi, o lè rí ènìyàn kó gbọ̀ nímọ̀ láti fi ṣe nǹkan gidi. Ìtó fowó ṣe tí owó yóò fi bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, tó fi di wípé ńgbà tó bá yá, ó wá bẹ̀rẹ̀ sí jókòó, ó bẹ̀rẹ̀ sí sunkún wúwú. Táwọn náà mọ̀ sọ pé sọ olórí burúkú. Lánàá owó sì ń bẹ lọ́wọ́ rẹ o. Ìsìnkú àwọn ni wọ́n bọ̀ náwó rẹ̀ nínà kùnà. Àwọn náà wọ́n tún wá jókòó láti wọ́n tún mọ̀ sọ̀rọ̀ sọ. Ènìyàn nìyẹn. Tó mọ́ gbára lé ènìyàn, ṣùgbọ́n gbára lé Ọlọ́run. Má wo ènìyàn, ṣùgbọ́n wo Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ mìíràn tó tún fún mi rí, tó tún mú mi rí gbà lọ́dọ̀ rẹ láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí nípa wípé kí ni, kí n má sì gbára lé ènìyàn. Ènìyàn wọn ò wá ìlọsíwájú ènìyàn fún yàn, ṣùgbọ́n ìjákulẹ̀ yẹn ni wọ́n wá, àfiwọ́ nìkan. Olúwa, mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní mìíràn dáradára tó tún fún mi láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ o, jẹ́ pé ìwọ tó mú mi gbóhùn rẹ láti lè mọ̀ wípé ló ṣe pàtàkì láti gbẹ́kẹ̀lé wọn Ọlọ́run ju ènìyàn lọ. Ènìyàn ò sí nínú àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, tó pé ènìyàn máa ń wá ìjákulẹ̀ àti ṣubú ènìyàn ni, ènìyàn kì í wá ìdìde ènìyàn. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, àmì mímọ́ ìgbàlagbà ọ̀tá àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù. Tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dúpẹ́ fún àánú tí mo rí gbà, èyí tí ò fi tú àṣírí ènìyàn fún mi, tó fi jẹ́ kí n mọ tí ń jẹ́ aké, tó fi jẹ́ kí n mọ àṣírí tá à ń pè ní ènìyàn ní òwúrọ̀ yìí. Àṣírí ènìyàn lẹ rí yẹn, èyí tá à ń pè ní ènìyàn lẹ rí yẹn. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní tó tún fún mi láti lè mọ kí ni tá à ń pè ní ènìyàn, wípé ènìyàn afẹnufẹ́ni, wọ́n fọkàn fẹ́ni ni wọ́n. Bàbá, ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú tí mo rí gbà láti lè mọ wípé ó ṣe pàtàkì láti má ṣe gbára lé ènìyàn, tó pé ènìyàn Afẹnufẹ́ni ni, kì í ṣe àní afọkànfẹ́ni. Ìwọ nìkan lọ́lọ́run afẹ́nu tinútinú, afẹ́ni ní òtítọ́ àti ní òdodo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, ọmọ ṣe o. Ayẹyẹrẹ Bàbá, ọmọ ṣe o. Ológo tó ní ògo, ọmọ ṣe o. Ìjìnlẹ̀ fẹ́, ọmọ ṣe o. Èmi ni mọ̀ṣẹ̀ mọ̀ṣẹ̀, àmọ́dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mọ́dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí Ọlọ́run ọmọ ṣe fún àtìlẹ́yìn rẹ gbogbo gbà, èyí tó tún fún mi láǹfààní mìíràn láti lè rí òpin ọ̀sẹ̀ yìí, èyí tí ó tún mú mi lọ nú ọ̀sẹ̀ tuntun mìíràn ní ayọ̀ àtàlàfíà pẹ̀lú ọwọ́ agbára rẹ láti lọ ṣe rere àti láti lọ rógòlò. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti mo tún rí gbà lọ́dọ̀ rẹ, àyè láti lè rí òpin ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta, èyí fún oore ọ̀fẹ́ àti àánú àti oore ọ̀fẹ́ rẹ tí wọ́n tún fún mi, àyè láti lè tẹ̀síwájú nínú ìrìn àjò tó ń fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, láti lè tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹta yìí, láti ṣe rere, láti rógolo, láti mọ tayọ, láti mọ dalábùkún fún. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rù ni a gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga o, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fún mi mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ó yá fi pa gbogbo tí ń ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́, ó yá fi dá àfinú gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mí di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá sọ mí di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bàbá, dáríjì mi nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, dáríjì mi nínú gbogbo àṣírí, nínú gbogbo àṣírí lè bàjẹ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá adébítíṣẹ́ wà, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run ṣe kí ni o? Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè jẹ́ alágbára nínú rẹ̀, láti lè máa borí ìmọ̀ àti àrékérekè ète ènìyàn, láti lè máa borí ìmọ̀ àti àrékérekè ète ènìyàn àti ti èṣù gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti lè máa borí ìmọ̀ àti àrékérekè àti ète ènìyàn àti ti èṣù gbogbo. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì, àyè láti máa borí gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète àti àrékérekè ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo ìmọ̀ àti àrékérekè ènìyàn, tó bá ní agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ nínú ayé rẹ̀, ò lè borí rẹ̀. Ara ìmọ̀ àti àrékérekè ènìyàn, òun náà ni wọ́n fi ń gbé ènìyàn ṣubú àti ti Sátánì. Wọ́n rí wípé ọ̀nà nìyí o, ṣùgbọ́n wọ́n mọ̀ sọ pé kó gba ibà ibi báyìí lọ́nà wà láti tì ọ́ sí kòtò. So tíwọ náà tó bá jẹ́ ẹni tó kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run láti mú kí iyè rẹ kó ṣe, ọba tẹ̀lé wọn. Ọmọ tó wá tó burú bẹ́ẹ̀, wọ́n tún á máa lo àdàbí, àbí wọ́n máa lo ipò wọn gẹ́gẹ́ bí ọ̀gá, àbí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, àbí gẹ́gẹ́ bí bàbá, àbí gẹ́gẹ́ bí mọ̀mọ́. Ibi sọ tá ẹ pé mi bá ní bàbá rẹ, àbí tá ẹ pé mi bá ní mọ̀mọ́ rẹ, gbọ́ mi, tó bá ní agbára Ọlọ́run àti iná ẹ̀mí Ọlọ́run ayé rẹ, ó bọ́ sínú tàkúté wọn, wọ́n sì ba ayé rẹ jẹ́. Wọ́n mọ̀ pé kò sọ́nà bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Wọ́n lè rí owó lọ́wọ́ rẹ, máa kíyèsí ìgbà tí ò lówó lọ́wọ́ wò rí tiẹ̀, ìgbà tó bá lówó lọ́wọ́ wọ́n wà rí tiẹ̀ rò, wọ́n á máa gbé bùkátà tó bá sọ pé òsì báyìí, wọ́n á máa wá ẹ̀sùn lórí títí, wọ́n máa ka ẹ̀sùn lórí títí ọ, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ lájà lórí títí láti fi máa bà ọ́ jẹ́ káàkiri. Ìwọ ló ní láti kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè borí ìmọ̀ àti àrékérekè wọn. Tí wọ́n bá ti kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run láti borí ìmọ̀ àti àrékérekè, ó rí wípé gbogbo yòókù tí wọ́n bá ṣe báyìí, orí ara wọn ní ọmọ sí kíni o, ní ọmọ yìí lé lórí, wọ́n sì mọ tẹ̀síwájú, wọn ò ní lè rí ọ̀fà wálẹ̀. So ìdí tó fi níbi láti béèrè fún agbára ẹ̀mí mímọ́ nù, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí láti lè borí ìmọ̀ àti àrékérekè ètí ebi ènìyàn àti ti Sátánì gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àyè láti lè borí ìmọ̀ àti ète ibi àti àrékérekè ènìyàn gbogbo àti Sátánì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. À ń lọ nígbà kẹta. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè máa ṣẹ́gun gbogbo tí ń ṣe ète ibi àti ìmọ̀ ibi àti àrékérekè ènìyàn àti ti Sátánì gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ àyè láti lè máa borí ìmọ̀ àti àrékérekè àti ète ibi àwọn ènìyàn búburú gbogbo àti àwọn ìkà ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè máa ṣẹ́gun ní gbogbo ọ̀nà mi àti láti lè máa borí ogun. Láti lè máa ṣẹ́gun ní gbogbo ọ̀nà mi àti láti lè máa borí ogun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára ni mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí lójijì. Láti lè máa ṣẹ́gun, láti lè máa borí ogun ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára láti máa borí ogun ní gbogbo ọ̀nà mi, láti máa borí ogun ní gbogbo kíbi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí àti agbára ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣàṣeyọrí lábẹ́ bó ti wù kí ìkórìíra àti àtakò kó pọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà lórí gbogbo tí ń ṣe ìran rere mi, lábẹ́ bó ti wù kí inúnibíni àti àtakò kó ṣe kí ni o, kó pọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣàṣeyọrí ayọ̀, èyí tí èmi ò fi lè máa borí, èyí tí èmi ò fi máa ṣàṣeyege àìnínú ohun ìdáwọ́lé mi gbogbo, ní orí gbogbo tí ṣe ìran rere mi gbogbo, lábẹ́ bó ti wù kí inúnibíni àti àtakò àbí ìdíwọ́ àbí ìdènà àìníkọ́ pọ̀ tó, ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àjùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti òkè wá ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àìní láti máa borí, láti máa ṣàṣeyọrí ayọ̀, láti máa ṣàṣeyege ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kí ìbínú ní inú bínú pọ̀ tó, lábẹ́ bó ti wù kí àtakò àbí ìdíwọ́ kọ́ pọ̀ tó. Olúwa, iná ẹ̀mí àtagbára rẹ̀ láti máa borí àti láti máa ṣàṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi gbogbo pátá, lórí gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ mi. Olúwa, kún fún ẹ̀mí àtagbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹyìn èyí tí wọ́n ti yàn fún mi láti ibi mímọ́ wá àti láti Síónì wá, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ríran rí mi, tí wọ́n sì máa rántí mi sí rere. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi àtàwọn alátìlẹyìn mi tí wọ́n ti yàn láti ibi mímọ́ àti láti Síónì wá, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí tèmi rò, kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran sí kàn mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, alágbára jùlọ, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òjijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òjijì. Àní láti àkókò yìí lọ, gbogbo àwọn olóore, gbogbo àwọn aláàánú, gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn alátìlẹyìn láti ibi mímọ́, láti Síónì wá, èyí tí wọ́n ti yàn fún mi, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí rí náà rí tèmi ro, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí rí tèmi ro, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ìwé rẹ̀ sí kàn mí, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lójijì, kí gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹyìn, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, èyí tí wọ́n Ọlọ́run ti yàn, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí sí ìwé rẹ̀ sí kàn mí, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní láti mọ̀ kàn mí, láti mọ̀ jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kelo? Ìgbà keje. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, àní ní gbogbo ọ̀nà, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rógolo báyìí. Ní gbogbo ọ̀nà, kí n ṣe kí ni o? Kí n bẹ̀rẹ̀ sí rógolo. Ìwọ tó bá ti ṣetán àti lo ògo rẹ, gẹ́gẹ́ bí tí ọmọ sọ gbogbo gbà, yọ̀ǹda rẹ̀ fún mi. Ìwọ tó bá ti ṣetán àti lo ògo rẹ, yọ̀ǹda fún mi kí n mọ bọ́ọ̀lù lọ. Ǹjẹ́ tó bá ṣetán, kó wá béèrè rẹ̀ padà, máa dá padà fún ọ. Èyí tí yóò fi wà lọ́wọ́ ọ̀tá, èyí tí yóò fi wà lọ́wọ́ Sátánì yẹn, kó o fẹ́ mi, èkí mi ọmọ bọ́ọ̀lù lọ. Ìgbà tó bá ṣetán, wàá béèrè rẹ̀, máa dá padà fún ọ. So káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Tẹ̀bí wọ́n yọ̀ǹda tiẹ̀ fún mi. Tẹ̀bí wọ́n yọ̀ǹda tiẹ̀ fún mi. Ìwọ ò lè yọ̀ǹda tiẹ̀ fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti àkókò yìí lọ, ó yá, àníṣe kí n bẹ̀rẹ̀ sí ní rógo mi lò. Àní mo ṣetán àti máa lo ògo mi báyìí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lóde, àti máa rogo mi, àti máa rí ògo mi kò gbọdọ̀ já sí ìnira fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lódìdí, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀. Àti máa rógo lò mí níṣẹ́, àyè kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí ò fi ní nira fún mi láti máa rógo lò mọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára. Ológun ayérayé bàbá, àní mo ṣetán láti máa lo ògo mi, àní mo ṣetán láti máa mú ọ̀rọ̀ rẹ̀ mi wá sí ìmúṣẹ. Ó yá, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti máa rí ògo mi lò lẹ́yìn múnira àti wàhálà kankan dání, àní láti mú gbogbo ìran rẹ̀ mi wá sí ìmúṣẹ lẹ́yìn múnira àti wàhálà kankan dání. Gbé wọ̀ mí lódìdí, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní tí ń ṣe ìparí ọ̀sẹ̀ àkọ́kọ́ ní oṣù ṣe mọ́, bí ilẹ̀ ọjọ́ ní tí ń ṣe ìparí ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta ń ṣe mọ́, ó yá, gbogbo ìran rere mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ bẹ́ẹ̀. Gbogbo àṣeyọrí mi ó bẹ̀rẹ̀ láti òní lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ilẹ̀ ọjọ́ òní èyí tí ń ṣe Sátidé tí ń ṣe òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta ṣe mọ́, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìran rere mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, gbogbo tí ń ṣe rere ayọ̀ mi, ó bẹ̀rẹ̀ láti sísìn lọ báyìí, ó bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti sísìn lọ, ó bẹ̀rẹ̀ sí fọ̀hún láti sísìn lọ. Ògo mi bẹ̀rẹ̀ sí ní tán, bẹ̀rẹ̀ sí ní buyọ̀ láti sísìn lọ pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run ni. Àní ìran rere mi gbogbo, àṣeyọrí mi gbogbo, ẹ̀rí rere mi gbogbo, àní ògo mi gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ, ó bẹ̀rẹ̀ sí fọ̀hún láti sísìn lọ, ó bẹ̀rẹ̀ sí fọ̀hún láti sísìn lọ, àní ó bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó tún àdúrà gbà, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ìparí ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta, ire gbogbo ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láti ìsinsìnyí lọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí pé ó ní bẹ̀rẹ̀ sí pé ire àti àánú ni yóò mọ tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Ire gbogbo ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó níbi yòówù kó wù kí n lè wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ gbẹ̀yìn àti ń ṣe òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta, gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìbùkún, gbogbo tí ń jẹ́ ìgbéga, ó bẹ̀rẹ̀ sí wọ́ tọ̀ mí wá, ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní gbogbo ọ̀nà, àní ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Èyí tó ní àti fìdí rẹ̀ múlẹ̀ wípé ire àti àánú àní ó máa tọ̀ mí lẹ́yìn gbogbo ọjọ́ ayé mi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ àkọ́kọ́, àní ọjọ́ gbẹ̀yìn ọ̀sẹ̀ gbẹ̀yìn ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta, gbogbo tí ń jẹ́ ire ayọ̀, àní gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ire àti àánú bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn gbogbo ọ̀nà mi, àní gbogbo ọjọ́ ayé mi. Láti àkókò lọ, àní gbogbo tí ń jẹ́ ire bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà gbà lẹ́ẹ̀kan sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ti ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta yìí, ọ̀yá, gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti ṣe mí lóore. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, mo gbà padà. A sì bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀létẹ̀lé. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní bí ilẹ̀ ọjọ́ òní ti mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, àní nínú tí ń ṣe àkọ́kọ́ nínú oṣù kẹta, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, gbogbo tí ń ṣe ìpín mi, àní mo gbà padà, a bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀létẹ̀lé. Mo gbà padà ní orúkọ ti Jésù Kristi, a sì bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ̀létẹ̀lé. Àní mo gba gbogbo ẹ̀ padà láì kù síbi kankan, a sì bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀létẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Àní a bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀létẹ̀lé. Ní gẹ́gẹ́ gbogbo èèyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí rántí láti máa ṣe mí lóore, àní láti máa ṣàánú fún mi, àní láti máa ṣe mí lóore, àní láti máa ṣàánú fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó gbàdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe àní òpin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta, ọ̀yá, láti àkókò yìí lọ, gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, ẹ̀yin alátìlẹ́yìn mi láti ibi mímọ́, láti Síónì wá, gbogbo ìdíwọ́ ìdènà ó dópin nínú ayé yín. Gbogbo tí ń jẹ́ wàhálà àti ìfòòró ó dópin nínú ayé yín. Ogun jíjà yín dópin. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rí tèmi rò, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti mọ jíṣẹ́ ayọ̀ fún látọ̀dọ̀ Ọlọ́run wá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, èyí tí ń ṣe àkọ́kọ́ nínú oṣù kẹta, gbogbo ẹ̀yin olóore mi, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, èyí tí Ọlọ́run ti yàn láti ibi mímọ́, láti àkókò yìí lọ, ní orúkọ tí Jésù ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ̀yá, gbogbo tí ń jẹ́ ìdíwọ́ ìdènà, gbogbo tí ń jẹ́ ogun wàhálà àti ìdààmú, gbogbo tí ń jẹ́ ìfòòró ìnira nínú ayé yín, iná Ọlọ́run gbé gbogbo wọn mì, òpin dé bá gbogbo wọn. Ayé yín gba òmìnira, ayé yín gba ìtúsílẹ̀, ayé yín ò mọ ogun mọ́, ayé yín ò mọ ìnira mọ́, ayé yín ò mọ ìdíwọ́ àti ìdènà mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣí ìwé ìrántí kàn mí, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí kàn mí, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Ayé yín gba ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run alààyè, ọ̀run ṣe ọ̀run gbéga, ọ̀run ìbùkún yín ṣe pátápátá. Ọ̀yá, ní orúkọ ti Jésù, ogun kógun kò tún ní pàgàgbà lórí ayé yín. Na ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí kàn mí, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán, ní bí Ọlọ́run ṣe pàṣẹ rẹ̀ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba eléyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ta lẹni tó sọ wípé kò sí ọ̀nà àbáyọ fún mi, òun ò ní gbà kí n débi gíga? Ta lẹni tó sọ wípé òun ò ní gbà kí n débi gíga, òun ò ní gbà kí ìran rere mi wá sí ìmúṣẹ, òun ò ní gbà kí n ní ẹ̀rí rere ayọ̀ lábẹ́ bó ti wù kó kéré mọ́tò, òun ò ní gbà, ìgbà gbogbo lòun ó máa já mi wálẹ̀, ìgbà gbogbo lòun ó máa dí mi lọ́wọ́ láti débi gíga, àbí òun ó máa fara ní àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi láti máa kàn mí lára, láti máa lè ṣe mí lóore, àbí láti máa ràn mí lọ́wọ́, àbí òun máa bà mí jẹ́ lọ́wọ́ àwọn olóore. Ẹni yòówù kó wù kó lè jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó lè jẹ́, ọ̀yá, ikú tí ò láàánú, jákò ẹ̀mí wọn dànù. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ta lẹni náà? Àní ìgbìmọ̀ wo ni tó sọ wípé àní òun ò ní gbọ́, òun ò ní gbà Èyí pé kí ìran rere mi ó wá sí ìmúṣẹ, àbí kí n wọ inú ògo mi lọ, àbí kí n rógo mi lọ. Ẹni yòówù kó wù kó lè jẹ, irú agbára yòówù kó wù kó lè jẹ, ó bó ti wù kó tọ̀ wù kó tó, bó ti wù kó tọ̀ wù kó jẹ. Èyí tó rí pé àtàtì fìdí rẹ̀ múlẹ̀ látẹnu Ọlọ́run wípé kò sí alágbára kankan fi òun nìkan, mẹ́rin kò sọ́nà kankan fi òun nìkan. Ọ̀yá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù. Ya àní kó bẹ̀rẹ̀ sí kú, ya bẹ̀rẹ̀ sí kú dànù. Ẹni yòókù ya bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ẹni yòókù ya bẹ̀rẹ̀ sí ní kú dànù. Gbogbo ẹ̀yin abanijẹ́ ní ọ̀dọ̀ olóore, gbogbo ẹ̀yin ajániwálẹ̀ nígbà gbogbo, gbogbo ẹ̀yin kì í gbọ́ kì í gbà yín, àní èmi ò ní jẹ́, òun jẹ́, òun jẹ́ kí n lọ, àwọn ò jẹ́ kí n gòkè, mo jẹ́ kí àní rere mi wá sí mi ṣe. Èmi ò fẹ́ mẹni tí ń ṣe o, èmi ò fẹ́ mọ pólò tó ń ṣe jẹ́, àní bó ṣe súnmọ́ mi tó kọ̀ọ̀kan mi, àní bó ṣe jẹ́ sí mi tó kàn mi lábẹ́ bó ti wọ́n ya ikú tó lọ ya ọjà kó ẹ̀mí rẹ̀ dànù, ẹ̀yà ikú tó lọ ya ọjà kó ẹ̀mí rẹ̀ dànù, ikú tó lọ ya ọjà kó ẹ̀mí rẹ̀ dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbàdúrà yìí. Ó ìrìn àjò oṣù kẹta yìí, ó gbọ́dọ̀ yàtọ̀ sí àwọn oṣù yòókù. Dandan ni ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ rógo rẹ̀ lò. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ni yóò kú tógo mi ó fi búyọ? Ta ni yóò kú dànù tí àwọn tó yẹ kí wọ́n, àwọn tọ́nà ti rán gẹ́gẹ́ sí mi gẹ́gẹ́ bí olóore, olùrànlọ́wọ́, aláàánú, alátìlẹ́yìn láti débi ògo, láti mú gbogbo ọ̀nà rẹ̀ mi láti mú ṣé ó fi kàn mí lára? Ọ̀yà látàkùn yẹ kó kú dànù. Wọ́n pé àwọn kan bẹ tí wọ́n bá kú, àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹ́yìn rẹ tọ́nà ti yàn fún ọ kò lè dọ́dọ̀ rẹ. Ó sì dandan kí wọ́n jíṣẹ́ fún ọ, nítorí pé ìwọ náà jẹ́ aláàánú, èmi náà jẹ́ aláàánú, olóore, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún àwọn kan. So táwọn tí wọ́n bá ríṣẹ́ jẹ́ fún ọ, bó ni wọ́n sì fẹ́ rí tiẹ̀ jẹ́? Nítorí pé àwọn kan tó fi jíṣẹ́ fún àwọn yẹn náà ni ó ti àtọ̀dọ̀ àwọn yẹn kán sọ́dọ̀ rẹ kí o lè bá rí tiẹ̀ náà jẹ. O sì gbọ́dọ̀ mọ́ ríṣẹ́ tiẹ̀ náà jẹ fún àwọn mìíràn. So ó di dandan kó múra. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹni tí yóò kú, gbogbo ẹni tí yóò ya wèrè, gbogbo ẹni tí yóò lọ sùn sí hospital ní ìdùbúlẹ̀ àìsàn tí ò ní jáde títí tí ó ti gbogbo ní gbogbo ọjọ́ tó kù ní ọjọ́ ayé rẹ̀ tí ó lò lọ́jọ́ ayé rẹ̀. Olúwa, kí èmi ò lè rógo lò, kí àwọn olórí, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi ò lè rí ìran rí tèmi, àìkí wọ́n lè rí tèmi rò. Ọ̀yà láti sin ọ̀yà kó lọ kú dànù, kó lọ ya wèrè dànù, kó lọ di hospital láti àkókò lọ ní gbogbo ọjọ́ tó kù tí ó lò láyé rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ta lẹni tí yóò kú, àbí ta lẹni tí yóò ya wèrè, àbí ta lẹni tí yóò lọ di èrò hospital ní gbogbo ọjọ́ tó kù tí ó lò láyé, àní tí ògo mi ò fi búyọ, àní tí ìran rere mi gbogbo fi wá sí ìmúṣẹ, àní tí bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀ láti àkókò lọ, tí gbogbo rere ayọ̀ mi ò fi mọ̀ tèmi lọ́wọ́, tí àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, àní àwọn àti láti bí mi ó fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí rí tèmi ro, àní tèmi ó fi lè máa ráàyè, àní láti máa jẹ́ olùrànlọ́wọ́ àti láti máa jíṣẹ́ ayọ̀, àní fún àwọn tọ́lọ̀ ti yàn mí fún láti olùrànlọ́wọ́ fún alóore fún alátìlẹ́yìn fún láti àkókò yìí lọ, lábẹ́ bó ti wù kó lẹ́ni yòówù kó wù kó jẹ́, irú agbára yòówù kó wù kó lè wà ní ayé rẹ̀, ọ̀yá ẹ̀yà kó lọ kú dànù, ẹ̀yìn yòówù ẹ̀yà kó lọ kú dànù, àní yòówù kó lọ kú dànù. Èyí tó bá jọmọ́ ti hospital, ẹ̀yà kó lọ di èrò hospital láti sin lọ ní gbogbo ọjọ́ tó kù tí ó lò láyé. Èyí tó jọmọ́ ti wọ̀, ẹ̀yà kó lọ yà wò láti sin lọ ní gbogbo ọjọ́ tó kù tí ó lò láyé. Àní gbogbo ẹni yòówù kó wù kó jẹ́ tó jẹ́ pé ọ̀pẹ̀dẹ̀ fún kó kú, àní kémi tó lè rógòlò, ọ̀pẹ̀dẹ̀ fún kó ya wèrè, àpẹ̀dẹ̀ fún kó dèrò hospital, àní tí ọmọ ìgbébẹ̀ títí gbogbo ọjọ́ àìtó kú kémi tó lè rógòlò, ọ̀yà àní kó lọ ya wèrè dànù. Èyí tí ó pọ̀ ọmọ tí kú kó lọ kú dànù. Èyí tó jọmọ tó sún ẹ̀yà kó lọ dèrò hospital títí láíláí títí gbogbo ọjọ́ ayé rẹ̀ tí ó kù. Àwọn olùkọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ, àwọn olórí, àwọn aláàánú olùkọ́ bẹ̀rẹ̀ sí rí náà rí mi, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ẹ yá gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, títóbi rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláyè rẹ àti iṣẹ́ ìyanu rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ìjókòó tó mọ fún ìbò ṣe fún kó tó mọ fún àbó ṣe fara hàn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, títóbi rẹ, ìwàláyè rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìyanu rẹ nínú ilé, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ìdarí àtìtọ́ rẹ nínú ìjókòó tó mọ fún bó ṣe fún ọ lọ, jókòó mọ fún àwọn bó ṣe fara wọn, wàá tún mọ jẹ́rìí títóbi rẹ bó ṣe jẹ́, wàá tún mọ ìyẹn bó ṣe yẹn, kò jẹ́ kí gbogbo ògo yẹn kó tó mọ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ nínú bó ṣe jẹ́ lọ. Ẹ àmọ́ gbogbo rẹ ga, kó sì mọ fi tóbi rẹ hàn, kí gbogbo ògo yẹn ó sì mọ jẹ́ tirẹ̀ pátápátá yóò bó ṣe jẹ́ tirẹ̀ lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan àti gbogbo nínú ní orúkọ Jésù àti àjọ wà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tí ó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí.
Tí kò láfiwé, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ̀, ọba ìyanu, bàbá mi àtọlọ́run mi, ojú rẹ̀ mò ń wò fún mi nírànwọ́ rẹ̀, ayérayé bàbá, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan, lọ́lá orúkọ rẹ̀. Ọlọ́run bàbá mi mọ́, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ fún etí rẹ̀ tí kò wù láti gbọ́ tiwa, fún ọwọ́ rẹ̀ tí kò wù láti gbà wá, fún ìṣera yín lọ́kan ní Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ó a sọ wípé ṣé ẹ gba ọpẹ́ àti ìyìn fún oore ọ̀tun tẹ́ ti ṣe ní ayé wa, fún ìgbéga tó ti kó jẹ́ tiwa, fún gbogbo ilẹ̀kùn oríire gbogbo tẹ́ ti ṣí fún wa, fún àwọn ọ̀rọ̀ bùkún tẹ́ ti ṣí fún ẹnìkọ̀ọ̀kan, fún àwọn bùkún tẹ́ ti ṣí fún ẹnìkọ̀ọ̀kan, sọ wípé ṣé ẹ gba ọpẹ́ àti ìyìn fún ọ̀sẹ̀ tuntun mìíràn tẹ́ tó mú wa lọ nípa agbára àti láti lọ ṣeré, láti lọ kórè ayọ̀, láti lọ lálùyọ. Ẹ gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyá mọ̀ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó tó fún ìgbàlà wa, ó gbé wa ró. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ẹnì kọ̀ọ̀kan wa, a wọnú ògo wa lọ pátápátá. Gbogbo ẹni tó yẹ kó kú kí ògo wọn lè búyọ, ká lè rí ògo wa lò, kí ògo wọn lè tẹ̀wọ̀n lọ padà, kí gbogbo rere ẹnì kọ̀ọ̀kan wọn lè wá sí ìmúṣẹ, àtàwa tá à ń bẹ níbí àtàwọn tí wọ́n wà tí wọ́n ń gbọ́ wa, látàkókò àwọn ènìyàn wọn bẹ̀rẹ̀ sí ní kú ṣeré báyìí. Gbogbo ẹni tó yẹ kó ya wèrè, àní kí ògo ẹnì kọ̀ọ̀kan wa kó lè búyọ, kó lè tàn, àní kí àwọn olóore, àwọn aláàánú ẹnì kọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ sí rántí wa ṣeré, kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ tọ́lọ́run fún wa, fún wọn, sí wa, fún wọn. Ọ̀yá, látàkókò àwọn yẹn kó bẹ̀rẹ̀ sí ya wèrè dànù. Àní gbogbo àwọn tó yẹ kí wọ́n di èrò hospital, kí wọ́n da aláìsàn ní gbogbo ọjọ́ tó kù ní gbogbo ayé wọn, tí wọn ò sì ní lè gbádùn ara wọn rárá tó bó ti kò rí. Àní kí ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa kó lè búyọ, kó lè tàn, kí ìran ẹnì kọ̀ọ̀kan kó lè wá sí ìmúṣẹ, kí ẹnì kọ̀ọ̀kan lè jẹni tó ṣàṣeyọrí ayọ̀, àti àwa táwọn ẹbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà láti àkókò yìí lọ, àwọn ènìyàn wọ́n wọnú àìsàn lọ. Àṣẹ Ọlọ́run ó fìdí rẹ̀ múlẹ̀. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ó ṣèdìdí rẹ̀. Ògo ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí ní búyọ. Àyanu ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ láti sin lọ. Ìran ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànwọ́ láti ilé ẹnì kọ̀ọ̀kan wa, láti bí wọn láti ṣe lọ, àwọn bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí tẹ ẹnì kọ̀ọ̀kan wa rò, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Nígbà tí ó bá di ijọ́ mẹ́ta tó ń pàdé pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀rí rere ayọ̀ púpọ̀ láti fi pàdé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàyè.